Wọlé.
Ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ó dà, bàbá mi tún ti wà lọ́dọ̀ mi báyìí. Ah, bàbá wìrìwìrì àtún jábọ́. Bàbá, lákọ̀ọ́kọ́ náà, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel nílùú Ìbàdàn tóun àti Muideen. Bàbá, gbogbo èèyàn ló ti ń jáde tí wọ́n ń sọ̀rọ̀. Ẹ bàbá, kí ni tí ẹ̀yin fẹ́ sọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àti ambassador tó jẹ́ wípé àwọn èèyàn máa ń fẹ́ gbọ́ látẹnu rẹ̀?
Àgbàlá Gabriel ò ṣe nǹkan tí ó ṣe bí. The only thing tó yẹ ká bẹ̀rẹ̀ ní tó bá wo Genesis 3 láti verse 10, ó ní, "Adam, Adam, níbo ló wà?" Adam lòun wà ń bí. Olúwa ní, "Níbo ló wà, Adam?" Ó lóun wà ń bí yìí. Ó nítorí pé òun ò lè yọjú sọ́lọ́run torí pé òun wà ní òhò. And then ìyẹn ibi tí àfibiṣólóore ti bẹ̀rẹ̀ nìyẹn, torí bàbá yẹn máa ń sọ̀kalẹ̀ wá bá Adam ṣeré all the time ní kí ọ̀rọ̀ kó tó dá olùrànlọ́wọ́ fún, ṣùgbọ́n ó fi ibi ṣú ẹni tó dá ayé àti ọ̀run. So kí Gabriel má tiẹ̀ mí kàn ṣé ti yẹ, then kó má lóun fẹ́ reply anybody. Then kó má lóun fẹ́ grant interview pẹ̀lú anybody, because tó bá lóun grant interview àbó lóun gbèjà ara òun, ṣó ti yẹ, ó ti ń ba nǹkan tó lóun fi sí lára jẹ́.
Kó má dé anybody lóhùn.
Tí o bá wo John 14 láti verse 15 to 21, ó ní tí wọn ò bá bà yín lórúkọ jẹ́ pé ẹ ń ṣiṣẹ́ rere, ó ní ẹ ṣiṣẹ́ mi. Ó ní torí pé wọ́n ní wọ́n lo ẹ̀mí bébésébù, ẹ̀mí èṣù lé ẹ̀mí èṣù jáde. Ó ní kẹ́ rántí pé èmi ni mo yàn yín, ẹ̀yin kọ́ lẹ kí ni, ẹ̀yin kọ́ lẹ
Ẹ̀yin kọ́ lẹ yàn mí.
Then nínú ìrìn àjò yẹn, ó ti rí pé wọ́n máa fi ibi ṣú wa. Ṣé ti yẹ?
Bẹ́ẹ̀ni.
Then tó bá wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Act of the Apostle 4 from verse 16, Act of the Apostle 5, Act of the Apostle 6. Then when you look at Daniel 3 verse 16, then Daniel 2 from 16 to the end. Then when you look at the book of Genesis 43 from verse 10 to 21, then Genesis 47 from 1 to 8, then Genesis 45, 1 to 6. Then when you look at Genesis 39, ìwé ló ẹ̀ka ti bẹ̀rẹ̀ from 10, ó sọ wípé ó ní oore ni ọba ṣe fóun tó fi òun ṣe olórí gbogbo àwọn tó wà nínú ilé yìí, àti bá ẹ sùn, ó ló máa jẹ́ wàhálà. Ó ní nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe. Dẹ́kí lobìnrin yìí ṣe, ó ní màá parọ́ mọ́ ẹ, wàá dẹ̀ lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ parọ́ mọ́, ó dẹ̀ lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n láti bí ẹ̀wọ̀n ní ìgbéga ẹ̀ ti dé ní Genesis 40, 41 and 42. Ó nígbà tó túmọ̀ àlá yẹn fún ọba tán, ọba kọ́ change aṣọ ẹ̀, ó gẹrun fún, ó ṣe everything fún. Ibẹ̀ ni Joseph gbà dé ibi tó ń lọ. Àwọn ibi míì wà, àwọn awuyewuye míì wà tó yẹ pé test ni wọ́n fi ń dányàn, wọ́n dán Àgbàlá Gabriel wò ni. Bó ṣe dàálẹ̀ lọ tẹ́lẹ̀ yẹn ń sìn, àmọ́ bó ṣe máa kára ẹ̀, bó ṣe máa káwọ́ wọnú díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tó bá ń da, tó ń da, tó ń da lọ bẹ́ẹ̀ yẹn, kò ní yá. Ṣé ti yẹ? So bí ó ti ṣe rí nìyẹn.
Ó yé mi sir.
Then Àgbàlá Gabriel kó di àmúre ẹ̀ gírígírí, òun àtòríyọmí, kó má relent nǹkan tó ń ṣe.
Nǹkan tó ń ṣe.
Kó máa ṣe lọ, nítorí pé ó ní ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó wà lọ́wọ́ Olúwa. Ojú Olúwa ní signboard sẹ̀lẹ̀ nìyẹn.
Orúkọ ìjọ mi.
Ó ní ojú Olúwa ń ṣe kí ni, ó ń wò wá.
Ó ń wọ̀ ọ́.
So nǹkan tágbàlá Gabriel ṣe, ìyẹn náà pè ní NGO nílùú òyìnbó. Ṣó ti yẹ? Àwọn kan á níṣòro, àwọn kan á pè, àwọn kan á ṣe ti bí wọ́n á fowó síbẹ̀, and that's what is right.
Yes, sir.
Wọ́n tún ní ó yẹ kó lọ kọ́lé yẹn sẹ́kìtì, ó yẹ kó lè lọ gbogbo wọ̀nyẹn. Àwáwí asán ni. Àwọn tó ń sọ wọ̀nyí, wọn lóore lára, wọn láàánú lára.
Sórí kan fẹ́ ṣe.
Ṣùgbọ́n pé nǹkan tó fi rí wá ṣe láyé, ewúro ò lè ṣe.
Nǹkan tí àpọ́n wá ṣe láyé, ilá ò lè ṣe, òun jọra. Ṣé ti yẹ? Kì í ṣe gbogbo ènìyàn náà dá oore mọ́. Tó bá wo Psalm 50 from 6 to 10, ó ní láti inú oyún lẹni bí ṣe kí ni ló ti ṣe bí.
Ló ti wà.
Dẹ́gbọ́dẹ̀ tó wá sọ́nù ìwé Proverb 4 verse 16, ó ní wọn ń sùn, wọn ń wo, wọn ń pojú dé ọ̀tí tó bá ṣe bí. Then Proverbs 6:16, 1 to 5, ó ní gbogbo èrò inú wọn ló wà òkè, ó ní ṣùgbọ́n ibi ni. Then the last one, ó tún sọ fún wa ní John 2 láti 41, 42, 43, ó ní Jésù kò fẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ èèyàn létí òun, torí ó mọ ohun tó wà nínú ènìyàn.
Bẹ́ẹ̀ni sà.
Then kò wá gbára lé ènìyàn. You get the point? Kò gbára lé ènìyàn. So kí Àgbàlá Gabriel kó má wo tèèyàn, kó kojú mọ́bi tó ń lọ, kó dẹ̀ máa ṣe nǹkan ẹ̀ lọ, kó dẹ̀ máa ka Bíbélì, nítorí pé ire ẹ̀ fẹ́ẹ́ dé, ayọ̀ ẹ̀ náà fẹ́ẹ́ dé. Tẹ́nìyẹn bá lòun ò fẹ́ lé mọ́, kàn gbé fẹ́ lòmíì. Tẹ́nìyẹn bá dẹ̀ lòun ò fẹ́ lọ́bẹ̀ mọ́, mo fẹ́ padà sí títì, tólúwa bá da bẹ́ni tó máa ṣa pépà lẹ́gbẹ̀ẹ́ títì, kò sí bó ṣe lè mú wá sílé. Wọ́n ní ìyàwó tí ó bá fẹ́ tó bá fẹ́ fẹsẹ̀ rìn lẹ́gbẹ̀ẹ́ títì, tó bá gbé sórí ẹní, ó máa yí bọ́ọ̀lẹ̀. So what Nigeria ṣe ń develop ni irú nǹkan tó rí Yọmí ṣe yẹn ń sìn. Ṣebí there was a time tí ẹni tó pààyàn sótẹ́ẹ̀lì ẹ̀, ó mórúkọ mi lọ sí court, tó fi ń gbàdúrà nínú ibi tó ń tì mọ́, kí lorúkọ boy tó
Ramon.
No, ẹni tó lòtẹ́ẹ̀lì yẹn,
Ṣé Adé?
Adédoyin.
Adédoyin.
Adédoyin. Ariwo Marcus títí títí, ṣé èèyàn ò tún kan lára mi? Èmi mo sọ pé wọ́n máa hang ẹ̀. Èmi mo sọ fún wọn pé ọmọ ẹ̀ wà ní Ghana. Then gbogbo ẹ̀ náà lórí bẹ́ẹ̀. Gíndé ṣe nínú ti ṣe ibi yẹn. Dẹ́mọ̀dẹ́ sọ fún Oríyọmí ní tàmí pé kó continue. Olúwa máa tì lẹ́yìn. Olúwa dẹ̀ tì lẹ́yìn. Wòlíì wa ń lu yìí, àwọn fake ni ò jẹ́ ká mọ original. Only as we have the fake prophet, we have the original prophet. But God will never do anything without Amos 3 and Amos 4. Ó ní láti verse 6, ní 3 yẹn, láti verse 6. Ó ní jẹ́ èèyàn méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́.
Láì ṣe pé
Olólùwà ò ní ṣe ohunkóhun láì fi hàn wòlíì.
Láì ṣe
So automatically, kí Àgbàlá Gabriel, Oríyọmí àtàwọn gidi míì tó tún fẹ́ dìde, wọ́n má relent, wọ́n má wà aláogo aláogo, wọ́n continue playing, keep the ball rolling.
Dìde. Rolling.
The Lord will bless you. Then regarding the second question, Gani Adam, ọmọ Gara ni, ọmọ Tífì ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable.
Ha, tọ́ ni o.
Lórí lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀, tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn, a ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá. Ọlọ̀tẹ̀ ni, is a coup plotter. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà pàápàá, àwọn ibi kan wà tó ń ṣe ní bọ́dà. Ó dẹ̀ lójoojú obìnrin tó fẹ́ rọbí lẹ́gbẹ̀ẹ́ títì o. Then àwọn owó kan wà tí ó ti gbẹ́sẹ̀ lé, tó ti ṣe gbogbo ẹ̀. Àwọn ògo Nàìjíríà kan wà tó ti tẹ̀mí ẹ̀ tọwọ́ ẹ̀ tí ẹ̀mí wọn ti tẹwọ́ ẹ̀ bọ́. Then nígbà tó lóò lè tẹríba fọ́ọ̀gá ẹ̀ Fáṣẹ̀hùn, tí ìwọ náà ló fẹ́ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ní kó lọ mú sàfitíkẹ́ẹ̀tì oyè tó jẹ yẹn wá. Kò sí Aláàfin òfun, Aláàfin òfun. Then kó dẹ̀ tó wá ṣọ́ra ẹ̀ nísìn, nǹkan tó ń ṣe yìí kó má bàa hàn lórí ọmọ. Ó lóun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kan títí lọ dé ìran kẹrin. Ọlọ́run ò fún wa ní oore ọ̀fẹ́ àti pààyàn o. Olúwa ò fún wa lóore ọ̀fẹ́. O lè báyàn wí, kò dẹ̀ fi ilẹ̀. Tó bá fẹ́ gbọ́ á gbọ́, tí ò bá fẹ́ gbọ́. Then àwọn oyè tó ń fi tipá, ta ló jẹ oyè ńlá tó tọ̀ yẹn nídìílé Adams rí? Then kí ló fà tó kí ló dẹ̀ ṣe látìgbà tó ti jẹ́? Ogun òru mélòó ló jà fún Yorùbá? Àwọn mélòó ló kó sọ lọ sójú ogun? Ó dẹ̀ láìkó obìnrin àtọwójú kan míì lọ. So wọ́n ṣe olórí nígbà táwa ṣe lọ kó ọdẹ, tá ń gbébọn, tá ń sọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 nínú oko. Ṣé Gani Adams lè sùn ọ̀sẹ̀ 2 nínú oko bó ṣe wáyé pẹ̀lú wristwatch tó ń rà bíi ti governor Lagos State tẹ́lẹ̀ tó wá látẹ̀pẹ́?
Ambode.
Ambode, tó máa ya fọ́ for a picture, tó máa gbé fọ́tò báyìí tí wọ́n níbi tó gọ̀ sí bẹ́ẹ̀ ni pé kámẹ́rà máa gbé Mẹ́ka àogo.
Ibi tí Tinubu ti ṣa ogo, Ambode lọ́bẹ̀ ní London, ó lọ ń ṣa ogo. So when you look at it, gbogbo nǹkan wọn mi ò mọ̀, mo láti ya wèrè. Gbogbo Nàìjíríà ti sínwín, kì í ṣe pé wọ́n sínwín, wọ́n sínwín lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bá fẹ́ ṣe party, á dálẹ̀ tó yẹ pé wà máa ronú. Màálù 10, màálù méjèèjì, mo sọ fún wọn, Mẹ́kà tá lọ yìí, owó tí wọ́n múlẹ̀ yìí ti pọ̀. Then this year will be the worst Mecca. Ṣùgbọ́n wọ́n ṣe ń sìn, wọn ò tí sọ yẹ Nàìjíríà tó kú o, wọ́n ń bò ó, àwọn Nàìjíríà sì kú síbẹ̀ o. Then Mecca kẹrẹ iṣẹ́ ládàá ni, is once in one's lifetime, kì í ṣe ojoojúmọ́. But this ìgbà tó ti ń rówó jí, wọ́n gba break ní Kánò sí, wọ́n sáré fò lọ sí, wọ́n fò lọ sí Saudi. Ọ̀hún náà ti lọ ń gbàdúrà tó lè gbà. Ṣé Ọlọ́run wà ní Saudi? Ó dẹ̀ rántí olórí Saudi Arabia, prince yẹn, òun ló pa Khashoggi sí Turkey, tó gé journalist yẹn sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹ̀dẹ̀ wá ní ibẹ̀ lọ́lọ́run gbé. Ọlọ́run wo ló wà ní Mẹ́kà? Wọ́n kàn sì tẹ̀ lófin, òfin ló gbé bẹ̀rù o. Ṣèbí látẹ̀yìn Amẹ́ríkà ti kó diabetes wọbẹ̀ pẹ̀lú burger, pẹ̀lú hamburger, gbogbo ẹ̀ wọ́n ti ń sanra ẹ̀ sìn. Then àwọn ọmọ ọlọ́mọ tó lọ ṣiṣẹ́ ń bẹ̀ náà, táwọn ọ̀gá fi tipá bá wọn sùn, tó ń ṣe gbogbo ẹ̀. Then wọ́n ti ń ta drug ní Mẹ́kà sí, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Áfíríkà náà ni, but ẹ jẹ́ kán bá àwọn Nàìjíríà sọ̀rọ̀. Wọ́n á gbé ìyàwó oníyàwó lọ, wọ́n á gbé àlè lọ, wọ́n á gbé gbogbo ẹ̀ lọ. Mo lẹ́nìkan tó tiẹ̀ ṣiṣẹ́ fún mi, ó lóun fẹ́ lọ ná 10 million ní, ó lóun fẹ́ sùn sí Choice Hotel, five star hotel, block lásán ló gé ta o. Wọ́n tó bá lọ, tó bá padà wá, kí ló fẹ́ tún dà? Orúkọ wo náà máa gbé Aláàjì? Aláàjì means àlejò. But Jerusalem ń sìn, wọ́n ti tibẹ̀ pa. So àti ìmọ̀ye tí Tinubu máa tó fáwọn tó fẹ́ lọ Jerusalem, but wọn lè rí Jerusalem lọ́dún 3 lé ní o. Ibẹ̀ ti gbóná o. Káwọn Christian kọ́ máa rìn sí, kó máa wẹ̀. Kò sẹ́ni tó fẹ́ jà fún Christian o. Tí Christian bá dá ilẹ̀ ajẹ́sílẹ̀ mẹ́jọ yà, ó dàbí afọ́jú tó fẹ́ fa wàhálà lóṣòdì. Ṣe pé tó bá dá ilẹ̀ tán bá mú, kò dẹ̀ kúkú ríran. So kán jọ. So Gani Adams, gbogbo ọ̀rọ̀ tí a sọ ń pa ẹ̀, tó bá fẹ́ súnmọ́, tó bá fẹ́ yí padà, kó yí padà, but kò lè gbé wa débi kankan o. Gani Adams ò lè gbé wa lélẹ̀ rírí láéláé. Wo ọmọ kékeré yẹn, Ìgbòho, he is doing incredibly well. Ìgbòho bá kò bá Gani Adams tákà náà, kò bá dùn kankan, kò bá ṣe anything. Ó ní wọ́n mú ẹ̀gbọ́n tó wá láti Germany, ó ní wọ́n gba ransom, wọ́n tún pa wíwọ́n wọ́n ti ṣerú ẹ̀. Báwo lẹ ṣe ṣe báyìí? Báwo lẹ ṣe ṣe tọ̀hún? Nǹkan tó jà fún nìyẹn. Ó dẹ̀ sọ fún wọn pé tẹ bá dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ lọ́ọ̀bẹ̀. Ọmọ ọmọ akọni, ọmọ ọkọni, ó dẹ̀ lọ́jà a dẹ̀ rí. Ṣùgbọ́n àwọn Nàìjíríà sọ pé ṣe terrorist bíi Kanu, yìí ṣe terrorist o, kò dàbí Kanu o. Ẹ̀ka irú Kanu tó wà bẹ̀rẹ̀ sí dóbò láwìn ni. Ìgbà tó máa fi mú Kanu, hòtẹ́ẹ̀lì náà ti bá ibi tó ti bá jẹ́wọ́ sùn. So ìyẹn lórí àwọn Ìgbò tó fẹ́ kó wọn lọ sílẹ̀ ìlérí, ó ti fẹ́ débẹ̀. But it's okay if that's what they want to do. Olúwa ń bọ̀ lẹ́yìn láti dájọ́ gbogbo wa. God bless you, sir.
Thank you, God bless you. Ẹ ṣé gan sir, daddy, ẹ ṣé gan.
Ní time Babangida ni, ṣé bí bàtà máa rí àwọn Chibok girls, wọ́n ti pín àwọn mọ́wọ́, àwọn mínísítà, àwọn kọmíṣánná, àwọn gbogbo àwọn ló fà àwọn yẹn, ló fẹ́ wọn níyàwó. What's the meaning of Boko Haram? Iṣẹ́ wo ni El-Rufai tí Babangida rán El-Rufai, ẹ̀wọ̀n Tinubu, bàbá Buhari, ó ní kó ní olóhùn ológbówó fún nǹkan lọ settle àwọn Boko Haram. Ṣebí regime ẹ̀ làmọ́ ẹni tó pè ní Gumi tí wọ́n yan fanda tá ń gbàdé time ẹ̀ náà là ń rí ọ̀rọ̀ Miyetti Allah, nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Tẹ̀tún ronú pé ẹ fẹ́ tó ṣe sàríà. Sàríà kọ́, sàárà ni. Ẹ wo iye tí wọ́n lọ Mẹ́kà ní time Buhari, wọ́n kàn lọ ṣeré. Wo àwọn Màlàmí, wo àwọn ministers ẹ̀, wo Fẹ́mi Adésínà tó ẹgbẹ́ ò ti bú Buhari tẹ́lẹ̀, owó mọ̀ ṣe fowó rà. Wo tún tí Buhari fi tó fi vice president ṣe. Vice president wa nú ọjà, ó bẹ̀rẹ̀ sí gbé owó alájọ, ó sọ lọ́ọ̀yà di alájọ. Plane ṣe ń jábọ́. Ah, ìwọ máa béèrè question burúkú o. Mi ò rò pé wọ́n fúnra ẹ̀rọ kan tó béèrè lọ́wọ́ mi. Ṣé ó rí bẹ́ẹ̀ ni? Ẹ̀ṣẹ̀ tó wá kọ́ mọ́rì bí ẹni pé fẹ́ lọ jà ní outside the border, ẹ lọ lé Ìgbòho láàrin òru, ẹ ń lo cartridge, ẹ gbọ́ nǹkan burúkú tí ò yẹ ká. Oh my God!
Ah, ọ̀rọ̀ yẹn bad.
July 1, orí kan tó mo dẹ̀ ti sọ fún kó tó ṣẹlẹ̀.
The boy was not there.
Ẹ sọ fún Ìgbòho.
Mo ti sọ fún pé July lè wọn lé. Mo pè láti Dublin. He was my son. He's my spiritual son. Kólúwa kẹ́ Baba Akintoye.
Sunday Igboho.
Yes. Let me open up for you. Mo máa wà nídìí nǹkan tó bá dá. Mi ò ṣe bàjẹ́.
Bàbá, jẹ́ pé Yorùbá Nation ń bọ̀ nìyẹn o.
Yorùbá Nation máa wà. Mo ti sọ sínú prediction 2022. Ṣé báwọn tó ń dìbò àǹdí ẹ̀ náà lélẹ́yìí? Tí Buhari bá ti lọ tó ń sìn, tí Babangida ti lọ, tí Abdulsalam ti lọ, èyí náà ti wà lórí abẹ́bẹ́, Ọbásanjọ́ náà ti lọ.
Ọbásanjọ́.
Ta ni ó wàá fún wa ní Yorùbá Nation, sir?
A máa ṣe meeting lórí table ni, kò lè sí ìjà. Tinubu ló máa jẹ́ chairman ń bẹ̀.
Àkànbí.
Adékàkà fi gbogbo ẹnu máa sọ̀rọ̀ lẹ́yìn fẹ́. Ẹ máa ń gbébọn sórí èèyàn láti máa yọ ẹ̀jẹ̀ jáde láìsí kiri kan.
Afẹ́kẹ́ bá a gbé wọn débẹ̀ ńlé ni wọ́n lè mọ̀ náà ni.
Kò sí nǹkan tó lè yí Yorùbá Nation.
Ọ̀pọ̀lọpọ̀.
Nàìjíríà ti expire ní 2014 nígbà tí ọ̀dẹ̀ Goodluck wà mẹ́ tó lọ́ọ̀bẹ̀ dání tí ò lè géṣu.
100 years ti pé.
Tó ń ṣẹ̀ wá gbẹ̀yìn wá tó ń lè báṣubàṣu tíyàwó ẹ̀ wá ń sọ̀rọ̀ bí ọ̀sán yìí. Don't, I know what my wife, my husband to go to jail yo. Ẹ̀bùn kẹ̀kẹ́ ní Daddy Showkey kẹ̀ ó wá gorí igi kiri ó campaign. Ah, mi ò mọ̀ bóyá Goodluck yẹn lọ́pọlọ ṣá. Òun wẹ́n tó máa bá ẹ̀ campaign lọ gbé Daddy Showkey. Ah, ah, at the expense of the whole nation.
Àwọn kan náà gbé Wasiu Ayinde, àwọn kan náà gbé Wasiu Ayinde.
Ẹ sà, ẹ sà, Wàsíù Àyìndé ò gbádùn. Ẹni tó wọ́n bá wà lọ́wọ́ ẹ̀ ló máa tẹ̀lé ganu sí tó sọ òun ló ń ganu kiri sábẹ́ àwọn obìnrin, sójú àwọn obìnrin, sọ́mú àwọn obìnrin. Àyìndé ló ń ganu, kò ní jẹ́ kan gidi tó ṣe láyé yìí. Ọ̀rọ̀ ọmọlọ́jì ọmọlọ́jì àtàríwó lọ́jì yìí ló ń bá kiri. Bó ṣe gbọ́ ọmọ, bó bá ṣe yọ ọmọ lára wọn, ó tì wọ́n dànù. Bó ṣe yọ ọmọ lára wọn, ó tì wọ́n dànù. Bó ṣe yọ, wàá rí nǹkan tó máa gbẹ̀yìn fún ara ẹ̀. Ó ti ń gbóǹsìn ẹnu, imú ẹ̀ ti ń hun jọ imú ẹlẹ́dẹ̀ tó ti mú gbẹ̀kú. Òun ló ń ganu kiri. Bó ṣe rúùtù sọ́ba Tinubu náà kò lẹ́kọ̀ọ́, kò ṣe nǹkan ṣe bá ọmọ orí títì ni. Níbo náà ti mọ́ lórí títì náà ni. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ òun àti Bọ́lájí Bàṣẹ́ àyè ò gbádùn mọ́ sí i. Gbogbo àwọn tá a mọ̀ pẹ̀lú ẹ̀ kò sí ìbò sí yàtọ̀. Eléyìí tó lọ́pọlọ díẹ̀ láàrin wọn lòbẹ́sẹ̀rẹ̀ díẹ̀ tó kàn invest rightfully, tó gbọ́rọ̀ sí ìyàwó ẹ̀ lẹ́nu. Ìyẹn ò gbúdọ̀, ìyàwó ẹ̀ gbúdọ̀ gbọ́ Òbésèré kọjá ayé ẹ̀mí kankan. Ó máa dé 40 ni. Bó Òbésèré ṣe le tó ń takò lẹ́nu lé o. Àṣẹ bẹ́ẹ̀ mo fi ìyàwó ẹ̀ sí computer college ní Canada ní 1999 98, nígbà tó ń print tó ń sọ $1 di $100. Gbogbo wọn jìbìtì nínú gbogbo ẹ̀ ló yé mi sá. Gbogbo àbọ̀ gbogbo ẹ̀ alpha ní London, ṣebí daughter mi ni, very good woman, very industrious woman. Wàásù sọ di jàtìjàtì náà. Ṣebí lára àwọn ọmọ ẹ̀ náà.
Alpha and Omega Music Production.
No, oh, cleaning, very very industrious lady in UK. Gbogbo àwọn big big lady ló máa ń bẹ́ mọ́ káàkiri kádọ́rọ́dún 3 bí wọ́n nìkan tó fi ń bá wọn sọ àfikún tó fi ń mú wọn. Àwọn bíi even tabaníkà wò ṣe ló yẹ ká máa pe Àyìndé ní Boko Haram. Is more or less ó ní kidnapping brain. Á má àwọn obìnrin yẹn ṣá kí wọ́n tó mọ̀ wọ́n ti wá bẹ́ wọn. Abẹ́ ló máa ti ń ṣiṣẹ́, abẹ́ ṣá, abẹ́ ṣá, kò sọ́pọ̀lọ̀. Irú àwọn ẹ̀sìn wọn náà fẹ́ head mi, wọn ò lè head anything. They are failures people.
Ó tàtẹ̀ ń gbọ́ ni pé bí Àwùjalẹ̀ ṣe lọ yìí, wọ́n ní òun náà lẹ́tọ̀ọ́ láti
Kò lè jọba, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò gbúdọ̀ sẹ́nu ẹ̀ ń bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, mẹ́wàá ò tó bẹ́ẹ̀. Àwọn Ìjẹ̀bú á ṣe ṣùkàṣùkà within 48 hours.
Ó ní olórí ọlọ́mọ.
Mo ní kò nígbà tí bàbá tó ní kí lórúkọ báńkì Ṣùbọ́mi, nígbà tí Ṣùbọ́mi ń lé oyè ní ọ̀dọ̀ ẹ̀.
FCMB.
FCMB tó ń lé ipò kan níbi tó ti bí òun tí wọn ò fún, ó dùn gan. Dẹ́ni Àwùjalẹ̀ tó jẹ́ bí bàbá tó like peace, ó wá create Exodus 1, 6, 7, 8, 9, Exodus 2, 4 to 10, then Exodus 5 verse 11, then Exodus 8. Ó ní tó bá ti bí ọmọkùnrin, ẹ̀ máa pa wọ́n. Ṣùgbọ́n Mósè jáde náà, ó ní bọ́lá ṣe ń ṣe nǹkan ẹ̀, ó bọ́lá ṣe pa Mósè náà rẹ̀ mẹ́rin. Ó lóun ní kọjá bí tó gbó doubt mi. Every time ló ti ń dẹ̀, ó fẹ́ gbà nà mí, ó ṣe ti bí ó ṣe tọ̀hún, but ibi tó máa parí ẹ̀ sílẹ̀ ni ilẹ̀ ìlérí tó ń kó àwọn fúnmi láyà jẹ tó.
Ò ní débẹ̀.
Ọ̀rẹ́.
Ó kàn fojú rí ni.
Ah, ó ti ṣe Ọlọ́run pàtí ó ti ní kí pàtó àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ kúrò ló kò kúrò láàfin, kò líìdí wọn lọ, ó wà nílé. Òun náà ló sá padà lọ sí tí wọ́n lọ pàdé ní Nínéfè, kò tẹ̀lé wọn, àwọn ọmọ ogun ló kú síbẹ̀. He's not as a coward. He loves life. Moses loves life.
Moses.
Moses ó like ayé jẹkújẹ. You know, he's 40, 40 to three times. Ó gbé inú ààfin for 40 years. Ó lọ síbi tó ti ṣàgbé lọ́dọ̀ àná for 40 years. Ó ṣe padà wá sórí àléfà. So automatically, Mr. Tí ò fẹ́, ó dàbí akálà ti Nàìjíríà ni, Mr. Clean, and then ìsàlẹ̀ ò dáa. And when you look at Psalm 11 verse 3, ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó lọ́dọ̀ fẹ́ ṣe. Ọmọ emergency ni Mose, ó dẹ̀ kú emergency. So that's all.
Bàbá àmọ̀ rí bá.
Thank you, sir.
Olúwa túbọ̀ sọ agbára di.
Any other thing, sir?
Ẹ ṣé gan, bàbá, ó dàbọ̀.
Ó dàbọ̀, sà.
Wa
Akú ètò, sà. So with the demise of our Buhari, baba ọba Ọba Sikiru Adétọ̀nà àti Olúbàdàn, what are the lessons to be learned pẹ̀lú àwọn òkú tó ń ṣẹlẹ̀ lẹ́yìn mẹ́ta yìí, pàápàá fáwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn àwọn táwọn sọ wọ́n ti ráyé, wọ́n rọ́lá, wọ́n rí gbogbo ẹ̀?
Thank you, sir. Ọba Ìbàdàn.
Despite that, wọ́n sì pass on náà ni. Àwọn táwọn ń bọ̀ tájọ́ ọ̀dọ́ táwọn náà ń sáré tàfẹ́, kí ni message yẹn, sà, on this?
Yeah, then question tó béèrè yìí, o kó èèyàn rere mọ́ èèyàn burúkú.
Now.
Tó bá béèrè question Adétọ̀nà, máa dá ẹ lóhùn for 5 days ní àwọn ìkan rere rere tí Adétọ̀nà ṣe.
Àwùjalẹ̀ Ìjẹ̀bú.
Adétọ̀nà was the chairman who gave the Nigerian the power to pursue Babangida out of the on seat. Òun fúnra ẹ̀ ló spearhead bí gbogbo Ìjẹ̀bú ṣe dín àkàrà tó ń kan kó sí.
Akíkanjú.
Ní 1993.
Yes, kí wèrè lè lọ. Bàbá Adétọ̀nà kì í ṣe èèyàn kékeré o. Ìbẹ̀rẹ̀ ẹ̀ rough díẹ̀, but ó tètè come back. Yeah. Baba Adétọ̀nà is a person we should reference at any time. He's a father. He died as a father. He died as a peace lover. He died as somebody who respects children and respects voice.
Philanthropist.
He's a philanthropist. They wrote book for him. They did everything. Ṣé bá ọmọ àbúrò ọmọ sister ẹ̀ ní Mike Adenuga? But ó lè rí àárín yẹn bóyá òun kọ́ ló bí Mike Adenuga bó òun kọ́ ló bí Mike Adenuga. Yes, ọwọ́ tó ń fi mú láti kékeré ni. You know what I'm saying? Then again, ó sọ ọ̀rọ̀ kan f'Ọbásanjọ́. Ọbásanjọ́ kàn jẹ́ ẹran ọ̀yà ni. Ó sọ f'Ọbásanjọ́ pé má mú Ìgè lọ́jọ́ ìníjọba ẹ, jẹ́ kí Ìgè jòkó jẹ́jẹ́. Òun ló kojú Ọbásanjọ́ tó sọ fún Ọbásanjọ́, òun ò fi gbogbo ara release Ìgè fún ẹ o, because all is gonna be history gbàdó bá yá ń sè o.
Ṣé Bọ́lá Ìgè?
Bọ́lá Ìgè, yes. Bó ṣe ń mú un lọ yìí, ó lè má padà. Bàbá yẹn ò lè rìn láì dífá. Ó dẹ̀ lẹ́mìí Ọlọ́run, ó dẹ̀ believe lórí ìṣẹ̀ṣe, ó dẹ̀ work fún Kó tó pé babaláwo mẹ́ta, ó mọ̀ bí tán ti gbóná.
Àwùjalẹ̀ Ìjẹ̀bú.
Ikú Ọlọ́run ló mú lọ yìí o. Ó lọ ayé ẹ̀ tán, kò ṣẹ́kù, kò ṣẹ́ anything, ó lò tán. Bàbá rere ni. Then wọ́n irú bàbá yẹn sìn, ó yẹ kí wọ́n wá, ó máa tún wá, wọ́n máa wá ọba míì tó máa lórúkọ gidi, kì í ṣe àwọn ọba fẹ́gì, àwọn ọba kìíní. Ọlọ́run amẹ́ni rere míì wá sórí àpèrè yẹn.
Àmín.
Kì í ṣe rere yẹn, torí èmi fúnra mi mo kọ́ sí ìwé yẹn. Mo ti ń gbàdúrà fún láti last year tí mo ti rí i pé Ìjẹ̀bú State tó ń fight fún, ó ti fẹ́ẹ̀ dé, but iṣẹ́ rere ni. Then capital yẹn, ó yẹ kó gbé sí Ìjẹ̀bú torí tiẹ̀.
Ìjẹ̀bú Òde.
Yes, kan fi hàn náà, kan ṣe èrè ẹ̀. Then ẹni aṣọ tó máa fẹ́ fi ṣojúde ọba tó tún bọ̀, kó ya fọ́tò ẹ̀ sí fọjọ́ ọdún 7.
Message nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ní peace títí títí, kò dẹ̀ ní sí nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ Ìjẹ̀bú Òde. Ah, torí ẹ̀ làwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ṣe dé káàkiri. Òun ló kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Òun ló kọ́ bẹ̀rẹ̀.
Gbogbo ayé ló ń ṣe gbàgede gbogbo
tó fi ń kó tó fi ń tòlú ẹ̀, tó fi ń tòlú ẹ̀, tó fi ń tòlú ẹ̀. Àìmọye ilé tó ní. Tẹ́ bá wo máà tó ní ilé mọ́tò ní Olúwalógbọ́n Motors, and these are all his colleagues that are his contemporaries. Kò síbi tó máa wọ̀, peace àwa ni. Then gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n bribe Ọọ̀ni of Ifẹ̀.
Kọ́ọ̀ni of Ifẹ̀ tó kú, he was a road contractor níbi tó lè dé ó lè.
Olúbùṣe.
Olúbùṣe òun lélẹ́yìn náà tún gùn lé lórí yìí sìn, tó ń bẹ́ kiri, tó kóyàwó jọ bí ìgésùn, bí ẹni pé tó bá délé Ọ̀ọ̀ni ṣe ló ṣe yàlà yòlò balabolo tàjẹ́ tèèyàn gidi tí gbogbo ẹ̀ náà kó jọ síbẹ̀. But ìyẹn di ogun wọn dákẹ́kẹ́, gbogbo ẹ̀, everything Ọ̀ọ̀ni yẹn ló kọ̀ sẹ́ ní góòlù ní gbogbo ẹ̀, kó gbowó kó padé, kó gbowó kó tẹ̀rí.
Ọọ̀ni àná.
Àná yẹn, kó gbowó kó tẹ̀rí, kó gbowó kó tẹ̀rí. Bàbá yìí sòótọ́ fún un, kò gbọ́. Kò sí settlement tí wọ́n lè gbé lọ sọ́dọ̀ bàbá tó máa fi kó àdáná every ló kó àwọn èèyàn lọ sí meeting l'Abuja ní lórí ọ̀rọ̀ Ìjẹ̀bú State. Ìjẹ̀bú has a lot of illustrious sons. They have great children. Then nìkan wà nínú Dublin lẹ́gbẹ̀ẹ́ mi, Ọlásùnkànmí. Very great people. They are great people. Kò sí yí àti Ìjẹ̀bú ò lè kàwé. Bàbá yẹn ló jẹ́ kí gbogbo ojú wọn là. Go to Ìjẹ̀bú now. Many companies has opened. Many where all the forest, everything. Even ọmọ bàbá Ìjẹ̀bú tí tó fẹ́ ṣe governor yìí sí, orí bọ́ yẹn ti pé gan. Ó pé ju ti Dàpọ̀ tó wà ń bẹ̀ yìí sí o. Ó ti tiwọ́ bọ̀ agric káàkiri káàkiri. He is paying more salary than Dàpọ̀ tó wà ń bẹ̀ yẹn. You get the point? So bàbá yẹn ni we should, they lost a great person, and but kò sẹ́ni tó wáyé tí ò ní lọ.
Àwáyé kú.
Àwọn òyìnbó rádaràda, we lost, we honour, we mourn, we gbàgbé ẹ̀. Ikú ò ní respect. Gbogbo nǹkan lásìkò wà fún, ó lo àsìkò ẹ̀ tán. Then àwọn ọmọ tó fi ilẹ̀, wọn ò ní kúkú yà.
Àmín.
Ọwọ́ ikú ò dẹ̀ ní wọbẹ̀ ní rèwerèwe. Then wọn ò ní rógun àjálù ayé. Then gbogbo àwọn tó dẹ̀ fẹ́ di lémú fún àtàwọn tó fẹ́ fọba jẹ́, ìdààmú tó bá àwọn tọ̀yọ́ kò ní bá wọn o, torí ikú pa díẹ̀ àwọn àìmọye àwọn afọbajẹ Ọ̀yọ́ tó ti sá lọ fapamọ́ káàkiri farakótókó nígbà tí ẹ̀hànà yìí dé, òun àti governor ẹ̀. Then kí Dàpọ̀ kíáfù kó má dá sọ̀rọ̀ ọ̀rọ̀ àyàn Àwùjalẹ̀ o, kó wọ́ọ̀ṣì ọwọ́ ẹ̀ kúrò ń bẹ̀.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó wà kékeré gbàtẹ́lẹ̀ ti jẹ ní èyí tiẹ̀, kò yọ ọwọ́ kúrò ń bẹ̀, kó dẹ̀ yọ ọwọ́ Ọbásanjọ́, kó yọ ọwọ́ everybody, kó jẹ́ kó ṣe é bó ṣe fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ máa dúró tì wọ́n.
Àmín.
Wàsíù lẹ́nu ń bẹ́ o, kò sí kára Wàsíù, kì í ṣara ọmọ ọba o. No, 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 no. Oyè tó ń fún ọ ẹ ṣàgbàgbé ẹ gbàgbé gbogbo ìgbà wọn yẹn, wọn need the useless person tó tó wọn yẹn.
Ọmọ Ojúṣàgbọ́lá ni.
So when you look at what really happened, I need the òṣèré oníbùyàn. Wọ́n ní òṣèré oníbùyàn bí ọpẹ́ ló mọ̀. Sànní try ti Sànní tó tún wúlò ju Wàsíù, ó try tó Oǹdó náà, ó fẹ́ yàrá, ó rọ́ọ̀lù lọ́dọ̀ wàhálà ní time Adésànyè tí Babangida fi Adésànyè síbẹ̀, àdílé tó wà mẹ́. You far allow everything to go the normal way.
Bàbá.
Ẹ bá ṣe ń yan nǹkan, kì í ṣe ọ̀rọ̀ politics ọ̀rọ̀ reason that bàbá rere ni o. Ilé ẹ̀ wà ní kò yé wà káàkiri everything. A máa ń pàdé ní London, a máa ń pàdé gbogbo ẹ̀. Àwọn is a very good man. Àwọn ṣẹ̀dọ̀ tí mo ń lọ́bẹ̀ severally at everything, but wọ́n ṣe prayer fún àgbàdúrà ṣe everything. Tó bá dẹ̀ náà fẹ́ fún mi, mi ò fẹ́ nǹkan kan. Don't need anything. Bàbá yìí òun ló wọ̀n nígbà táwọn Awólọ́wọ̀ tún sọ̀rọ̀ tán, òun ló tún sọ fún àwọn Àfọlábí. Àfọlábí ó pè wọ́n àti Ìgè, ẹ má sún mọ́ Ọbásanjọ́. Tẹ bá súnmọ́ Ọbásanjọ́, anytime tó Ọbásanjọ́ bá wà lórí oyè, tó bá fún yín nípò, ẹ má gbà, tó ló máa pè yín méjèèjì. Olóòrè pa àwọn méjèèjì. Ó gbé credit card fún Àfọlábí. Gbà tó tún yàtọ̀, Àfọlábí ò rí ṣe.
Sergeant.
Ẹ ìyẹn wà padà lọ, Àfọlábí pokùnso. Then Ìgè bẹ̀ wọ́n pamọ́ nínú ilé nínú rẹ̀ jí tiẹ̀.
Attorney General.
Ẹ nínú ilé ẹ̀ ṣé kò títàn.
Nìbàdàn.
Àwọn ọ̀rọ̀ táwọn bàbá yẹn sọ rèé. So then monument náà àti gbogbo ẹ̀, àìmọye oore náà tó ṣe fún Gowon o, àìmọye oore tó ṣe fún Gowon through Ṣùbọ́mi. So bàbá ni o, ẹ filẹ̀ fún.
Ọba dáadáa.
Ọba dáadáa ni, àlè rírú ẹ̀ kò lè rírú ẹ̀ ń sìn. Àwọn ganu káàkiri tó máa da ọ̀dọ́ṣọ́ bolẹ̀ tí wọ́n wọ pátá sábẹ́ aṣọ òkè wọn, wọ́n wọ aṣọ òkè bẹ́ẹ̀ tó wọ suit. But it's okay.
Bàbá, a máa ń gbọ́ lẹ́nu yín ní gbogbo ìgbà pé church ò ní meaning, and kò sígbà tá a dọ́dọ̀ yín bí èní yìí sì mo ti rí nọ́mbà bíi 37 in numbers, bóyá àwọn tí mo bá nìyẹn o, wípé tí ó fẹ́ ṣínà, fẹ́ jẹ́ kọ́lọ́run bá wọn sọ̀rọ̀, kó mọ ìrìn àjò ayé wọn. Àwa sì ń gbọ́ lẹ́nu yín pé church ò ní meaning.
Irú èyí táwọn Adébóyè, gbogbo àwọn olórí ẹ̀sìn GO tí wọ́n ṣe 24/7 with God, kò jọ yín lójú.
70 days of fasting.
Ẹ̀ ń ṣiṣẹ́ tọ́lọ́run rán yín, bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́, ó yà wá náà lẹ́nu bá ṣe ń débi ìyẹn pẹ̀lú nǹkan tó mú wa máa débi gbogbo ìgbà. Ìyẹn question kìíní ta fẹ́ kẹ́ ẹ sáré bá wa fẹnu bà ká tó máa sọ bó ṣe wà.
Ó ẹ ti béèrè question tó pọ̀. Báwo ló ṣe máa fẹ́ number 32 question yìí nínú question yìí ní?
Ìkan tó kù, bàbá, òun ni pé gbogbo àwọn tí wọ́n deport láti òkè òkun wá padà sí ìlú yìí, kí ni plan ìjọba fún wọn? Kí ni àwọn nǹkan ọ̀rọ̀ èyí ṣe ìfojúsùn yín èyí tí ìjọba láti ṣe fún àwọn ènìyàn wọ̀nyí kí wọ́n lè gbé ìgbé ayé ìdẹ̀rùn?
Thank you, sir. It's in the pipeline now. Government want to build houses just like Jakande estate to all the 36 states. 1,000 story high rise everywhere. Then àwọn tó dé wọ̀nyí tí wọ́n deport wá láti America, láti Germany, láti Dublin, láti everywhere. Wọ́n nílé, ilé kan náà ti lọ tẹ́lẹ̀, ilé kan náà ni wọ́n send Western Union sí. So ogun ọjà wa, ogun kọ́ ló displace wọn, wọ́n gba visa tó ń lọ ni. Lẹ́gbàá tó ń dẹ̀ dọ́hùn náà, wọ́n wá rí i pé wọn ò tètè gbàwé, wọ́n dẹ̀ ní kó máa lọ́ọ̀lù wọn. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n ní tíwájú ò bá ṣe é lọ, Èyí ṣe padà.
èyí ṣe padà sí.
Lẹ́nu ìwọ tó wà ń sìn àtẹ̀mí tí mo wà ń bí ń sìn, àbí ọmọ nìyí tó wà ń bí àti ojú tó lé.
Alóore.
Àlóore tó bá deport ẹ̀ wá láti irú Canada, a máa lọ sọ́yọ́, bàbá ẹ̀ wà ń bẹ̀ jẹ́jẹ́.
Sàárẹ̀.
Ó wà ní sáré ń bẹ̀, á lọ jòkó, wọ́n á tún kọ́ ọ̀kà, á jẹ̀ kọ́, á jẹ gbogbo ẹ̀, á dẹ̀ wọ́n á tún á blend mọ́ wọn. Tá a bá padà lọ́lé láyé ọjọ́ ẹ̀, ludo àti draft la máa fi ń bẹ̀rẹ̀ àti ògùrọ̀. A máa bá àwọn tó wà ń bẹ̀ faranura faranura díẹ̀, then a blend bọ̀ pé ìjọba kọ́ ló rán wọn lọ, ìjọba kọ́ ló máa retí wọn tó bá dé. Nígbà tí wọ́n dé, wọn forí lé Aláùsà, wọn ò dẹ̀ forí lé church. Ṣé lára nínú wọn tó wá sí church yẹn tó náà ṣìnà gbọ́ àlórí ara ẹni tó bá dá dúró tó lòun fẹ́ wọ mọ́tò ẹ̀ time yẹn ti kọjá. Tá ń káwọn èèyàn sí Hajj camp, tó ń bá wọn sùn rádaràda, tó ń bá káwọn èèyàn wá láti Somalia àbí Saudi tí wọ́n léèyàn síbí, níjọba lè take care àwọn. Má tún fìyẹn léjọba lórí lẹ́lẹ́kejì torí ẹ̀ fẹ́rẹ̀ fún Tinubu. Gbogbo yìí náà lẹ́ ń lé léré ayẹlẹ́ oníkàjẹkuru kó tán. Àwọn ní alákọ̀ọ́rí tún ṣe kí ni ó tún gbọ́n ọwọ́ ẹ̀ sáwo. Ẹjọ́ àwọn tó bá dé, Olúwa fún wọn ní ìtura. Tó bá dé, kán forí lé bàbá wọn, torí kò sẹ́ni tí ò ní lé. Wọ́n bá lé mi lẹ́kọ̀ọ́ yìí ń sìn, ṣé kí n tún lọ pé Ayédàtiwa pé wọ́n máa lé mi lẹ́kọ̀ọ́ ẹ̀ kí ni? Àbí kíkan wọ ayé wọ́ọ́rọ́wọ́? Wọ́n lé àwọn ọmọ gbẹ́kẹ̀ ní alábà ọ̀rọ̀ lọ́hùn tó ń lé wọn sí délé bí ilé bàbá wọn already. Wọn forí anywhere àbójẹ́ Zion níbi tí bàbá wọn ti lọ, wọ́n máa súnlẹ̀ ní church ńbẹ̀, wọ́n á dẹ̀ máa wọ́ ewé gúgúrú àti ewédú sínú abọ́ fún wọn tó wọn bá ti ní wọn lè jẹ nǹkan tí torí ọjọ́ tó mọ bá dáyé, nǹkan tí aṣọ tó bá nílé náà máa fi ráǹpù ẹ̀. So bó ti ṣe rí nìyẹn. Ẹ má tún fìyẹn tún dá họ́wù họ́wù míì lẹ̀. Ẹni tó bá dẹ̀ jẹ́ tó bá dé bẹ́ẹ̀ yẹn kéré, Ọlọ́run á bá wáṣẹ́ fún. Ẹlòmíì wà tó yẹ kó lọ sí Britain, ẹlòmíì wà tó yẹ kó gbé Bauchi tí ò wó dáadáa tó forí lé Britain. Nígbà tí wọ́n dẹ̀ lé kúrò ní Britain, ó lóun fẹ́ lọ farapamọ́ sí Bauchi, ibẹ̀ ló ti di secretary governor. So bí tó gbọ́ yẹn kò wó dáadáa. Ẹlòmíì wà tó yẹ kó wà ní Calabar, nígbà tó yẹ pé Canada kó wà pẹ̀lú sí òfòrílẹ̀ Canada. Nígbà tó dán tó bẹ̀rẹ̀ sí l'accident tó ń lu tó ṣe gbogbo ẹ̀, ó ṣe wá padà, ó lọ sọ́dọ̀ Calabar, ó lọ ń wa káàbù ń bẹ̀, ibi tó ti gbé ìyàwó governor tó ní, "Now what do you do?" Òun lè tẹ kọ̀ǹpútà, òun lè ṣe gbogbo ẹ̀. Òun lọ sí State House, òun lọ sí. So ibi tó rí bá dání sí So ẹni tó bá ṣì misplace tí ò rí bí lọ, kó padà sẹ́yìn, kó tó wá tún tò dáadáa.
là á gbé.
So that is it. So gbogbo àwọn tó dẹ̀ padà wáyé náà, coming back home, ẹ̀ ní padà wá kú o, ẹ̀ dẹ̀ ní padà wọ wàhálà o, ẹ̀ ní padà wọ gbèsè o. Then ẹ plan well. Agriculture wà tá a fẹ́ yàn sí bẹ́ẹ̀ ṣe dé, ẹ̀ wálẹ̀, ẹ̀sìn ẹlẹ́dẹ̀, ẹ̀sìn ọ̀yà, ẹ̀sìn gbogbo nǹkan tí ẹ lè fi ṣe kíni tẹ lè fi jẹun. Owó tẹ mú dání wọ̀nyẹn, ẹ̀ṣẹ̀ ẹ má tó jẹ́ káwọn yẹn gbá yín lójú, torí àwọn tó wà níbi ti jingiri kẹ tó dé o, agbárí ti pọ̀ jù. Tó bá dé Ojú Ẹlẹ́gbàá ìsàdé wíwẹ̀ wàrà àwọn èèyàn tó bàtà máa kọ́ bẹ̀rẹ̀ wèrè yìí.
Àwọn èèyàn kan wá báyìí lórí ìdúró. Wọ́n náà wá láti Ejìrìn, wọ́n wá láti Ọ̀yọ́, wọ́n wá láti Òṣogbo. Ẹ̀yin tó wá bá ní Agége, wọn bá ń lé gbogbo ẹ̀ láṣẹ bẹ̀rẹ̀ tí rọ̀mù yìí ṣe wà ní kékeré tó ṣẹ̀ ń bímọ díẹ̀ díẹ̀ díẹ̀, but ní ó ti di ńlá, ó di irọ́ tí ń gbódìdí èèyàn sọnù ń sìn. Wọ́n dẹ̀ wọ́n mọ́tò wọn gba sẹ́rìn lọ́wọ́ ẹ̀, wọ́n lọ ta mọ́tò ẹ̀. So bó ṣe rí nìyẹn.
Bàbá, torí question yẹn tẹ́ béèrè, òun náà ni pé wọ́n ní church pé síbẹ̀ pé ó dà pé church làwọn fi wọ deportee ẹ ti get ẹ̀ ṣe láti get question yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Okay, nípa
So ti church tẹ́ ń sọ, mo ti dáhùn, torí Olúwa ti ṣe gbogbo nǹkan ẹ̀ ní ìpinnu. Ṣó ti yẹ? Ó ní we should go into the world and till the land. Until what? Until the land, and look for what can make us to be comfortable. Because when you look at what he said in John and Genesis 3 verse 23, then Genesis 3 17 to 20, then Proverbs 12 11 to 13, then Proverbs 28 19 to 22, then Genesis 2 15 to 16, then Genesis 2 15 to 20. Only go and till the land. I gave you all the dominion.
Láti fi ṣe.
Let anything, all your blessings under the soil.
Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà and put him into the Garden of Eden to dress it and to keep it.
That is all. Dress it and keep it for yourself. Keep it for life. Keep it. Then that's why he said in the book of John 13, 1 to 5, ó ní afúrúgbìn ti dé o, ó ń fúrúgbìn káàkiri. Tó bá jẹ́ 10 acres cashew ló fẹ́ ní, máa fi acre kún lọ́dọọdún lọ́dọọdún lọ́dọọdún.
Ó máa increase.
Yes, then tó bá jẹ́ àgbàdo ló fẹ́ gbìn, gbìn kó fúnra ẹ̀ náà tó máa fi ṣe kíni, kó máa fi ṣògì, kó máa fi ṣe everything tó lè fi ṣe. Àgbàdo ṣe ṣe bread, fùfú ṣe ṣe cassava ṣe ṣe bread, cocoyam ṣe ṣe bread. Do the little thing in your area. Go to London, all is private company. Go to Argentina, private company. Go to America, private company. Wo àwọn ọmọ tó drop out ní school lẹ́nu ọjọ́ mẹ́ta yín sí WhatsApp, gbogbo YouTube, everything. These are young boys who only your talent will make way for you.
For you.
Then when you look at the book of what he said in the book of Genesis, Matthew 25 from verse 10 to the end, only when he was going, he gave us talent. Then when you are using your talent, then come back again to what he said in the book of John 16, from verse 4 to 10. Only I'm the light of the world. And if you wanted to do anything under this place, you must be straightforward, because I'm the way, the truth, and the light. All based on when you find, you make sure that truth don't allow it to elude you. And anybody tó bá ṣe ń pe Ọlọ́run pé kó wá bá òun bọ́yàwó òun, kó wá bá òun sanwó school fees ọmọ òun, kó wá bá òun sanwó àdúgbò, kó wá bá òun ràn án lọ́wọ́ lọ́ọ́ lóyìnbó, is wasting his time. Is wasting his good time. God will never do this.
Precious time.
God will never do this. He said in the book of that same Jeremiah, Jeremiah 29 from verse 4 to 10, he said, only you will marry and you will have a child, male and female. Then why do you add to the number, making it eight, two, and then four, seven wives? It's not done. Then 1 Timothy 6 and 1 Timothy 4 and 5. Ó ní ẹni tó bá fẹ́ ṣe nǹkan tójú òrírí tẹ́lẹ̀, olójú àárín nǹkan tí. Then when you look at the book of second Corinthians 12, from verse 12 to the end, only when we were with you, we taught you how to use your hand to work. Then 1 Timothy 4 and 5, only whoever did not wanted to work, let him not eat. So that is it. Let that type of person not to eat at all. In anything you want to do in life, God has given us the authority. But when you look at Job 39 verse 10, then Deuteronomy 22 verse 10, then Micah 4 verse 3, Ecclesiastes 5 verse 9. Then when you look at Proverbs 16 1 to 8, Jeremiah 17 9 to 13, that's about deceit. Don't anything deceitful. God never liked it. If you are going to farm in those states, you live in Oyo, I live in Ondo State. As we are going in the morning, the trap you put in the forest can even cut antelope, cut all these things. Those are bush allowance. Things you get in the bush, that's bush allowance.
And you can go there with your gun. Nobody live in the village. You have to have a day gun to put fresh meat on your table. But this time around, all these youth, they don't want to do it. They want fast money, quick money, everything. They want to put down in the computer, but all are blocked. Anything that has no foundation cannot live long. So that's it.
Bàbá, èyí tá a tún bọ̀ ní ti Abdulsalam Abubakar, ó ti ń rẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn kan gbé wọ́n bí rúmọ̀ bí gbogbo pé àkọtẹ̀lẹ̀ sẹ́ni eléyìí o, tàbá wo náà tí wọ́n tó ti wà nù ọkọ̀ báyìí, òun náà wà nù wọn.
Àti Danjuma náà.
Àti Theophilus Danjuma.
Theophilus Danjuma is on battery. Ọlọ́run ló kàn ń Ọlọ́run, nítorí pé ó bẹ̀rù Ọlọ́run, ó lólè. Òun ló pa Benjamin Adékúnlé. Àwọn ló pa àwọn lóko ẹ̀ níbi ìláyé ọjọ́ yẹn. He knows everything. He knows the honours.
Adékúnlé Fájuyì.
Ìyá Adékúnlé Fájuyì, yes. So he is the one that did all those things when they were still using their Fulani method. But gbogbo ojú ti là ń sìn. Òun ló dẹ̀ ń kí àwọn Haúsá àti Fúlàní ní, ló sọ fún wọn pé ẹ má rọ́ọ̀lù àwọn Yorùbá o. Yorùbá delicate àti bájà o. Wọ́n máa tàn yín wá sí dẹ́ẹ̀ni wọn ni o. Wọ́n lè lo oyin, wọ́n lè lo omi, wọ́n lè lo ẹyin, wọ́n lè torí gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀ lójú ogun.
Ní tìbílẹ̀.
Ní ti pé wọ́n mú wọn wà, but tó bá débi tí a ti fẹ́ yàgbẹ́ o, fùrọ̀ Yorùbá á ṣí o. Ẹ̀yin bó bá ṣe ń jẹ gìràgìrà yìí, territory wọn lẹ ti fẹ́ lọ bá wọn o. Àṣẹ ní 93, àṣẹ ní 83.
Ó bu wa lọ́wọ́.
Ní time Fúlàní, Ṣàgárí àtọmọborí ó wà dẹ̀m àárọ̀ Òǹdó gbà o.
Ẹ̀yìn la fi jólé.
Ẹ̀yin náà fi jó lẹ́yìn náà jù kiri, ẹ̀ ṣọ́ra yín o. And he's a good father on that area, but òun náà ló tún sọ lọ́jọ́ pé òun lówó, òun mọ nǹkan tó ń fẹ́ fowó ṣe mọ́. Then níbo náà ti jí even up to the owó COVID, nǹkan tó wọ àpò ẹ̀, tó wọnú ilé ẹ̀, ó ju nǹkan tó wọ àpò Nàìjíríà, torí ó lo àna ẹ̀ tó wá láti Ẹdó láti swindle gbogbo nǹkan wọ̀nyẹn. So but gbogbo ẹ̀yìn sì kò sí nǹkan tó máa mú dání. We can't take anything along. But tó bá gbẹ́rù àwọn Danjuma ẹ̀ lè try no, Abdulsalam àti the very man, No, Danjuma, tí wọ́n bá lè bẹ̀rẹ̀ sí ṣe rere, wọn ò ní kókó àwọn sọ́dọ̀ àwọn Yorùbá ọ̀kan máa ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí.
Babangida.
About 7 years back, ọmọ Abdulsalam lọ jáde síbi tí bàbá ẹ̀ kówó sí. Àwọn yìí náà ò kówó sí, wọn kówó sí báńkì. Owó wọn tó wà Nàìjíríà, ilé ló wà. Àìmọye cave pit tó wà ní Niger State. Gbogbo àwọn tó da Nàìjíríà rú, Niger State náà ti wà. They came from Niger and wọ́n sì ń dàrú dọ̀là. But Ọlọ́run mọ.
Wọ́n bá lè
Ọlọ́run mọ bí ọjọ́ tó lúkúlùkù máa lọ. Nǹkan tó yá kínú mi dùn ni pé a lè pàrọwà fún ikú. You can't beg death. Spare me for today. No, you will never spare you.
Respecter of nobody.
No. And it's an inevitable. It will come when it will comes. But the only thing tó bà Nigeria jẹ́, all Nigerians are coward. And he said coward died many times before death.
they are
But the only good, the only brilliant at times, but they have changed Babangida, Abdulsalam, Danjuma, all of them changed Nigeria to Adimafa, Jojo well. They changed the country to what? The people pushing Nigeria everywhere, they are now up to 1,000. They're now up to 1,000. So,
Bàbá, àdúgbò sà.
If you talk about church, you tell them no. Then nǹkan tó wá jẹ́ kí ẹ̀rù bà tó kẹ́rù bà wọ́n ni pé kò síbi tójú Olúwa ò dé.
Kò síbi tí.
Kò síbi tí ojú Olúwa ò dé. Kábùsàlà mọ̀. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá ló wà ní record. Gbogbo nǹkan tí Marcus ṣe pátápátá ló wà ní record. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí pàpà ti wà ní àkọọ́lẹ̀ yín náà ni. Then tó bá wo Second Chronicle 16 verse 9, Psalm 34 verse 15, Hebrew 4 verse 13, Revelation 3:18 to 20, then Revelation 1 verse 1 to 20, then Isaiah 35 verse 5, then Isaiah 32 verse 3, then Proverbs 15 verse 6.
Nítorí tí ojú Olúwa ń lọ síwá sẹ́yìn ní gbogbo ayé, láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀. Nínú èyí ni ìwọ hùwà aṣiwèrè. Nítorí náà, láti ìsinsìnyí lọ, ogun yóò máa bá ọ jà.
So that's all. Story Good Samaritan. Ẹni tó ràn lọ́wọ́ kì í ṣe ọmọ ìyá ẹ̀. Kò sẹ́ni tó good ní leader Nàìjíríà. Kò sí.
Just to stockpiling, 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 stockpiling all the time. What belongs to the state will be in the hand of one person. Look at Wigwe. Wigwe, when he was the other time.
Access Bank.
Then look at Alison Madueke. And look at Goodluck Jonathan. Look at Patience Jonathan. Wọ́n ló gba doctor lẹ́nu ọjọ́ 3, kí ló fẹ́ fi ṣe ní mọ́tò tó ẹ̀ka? Ẹni tó ń tẹ̀ báíbù lẹ́gbẹ̀ẹ́ títì tó wọ Aso Rock. Then wo tún nǹkan tí Alámàsí àṣe tó rọ́ṣọ bí obìnrin tó fún Goodluck láyé jẹ. Look at the whole thing. Wo àwọn tá ń lead, àwọn tó lead.
Gómìnà Bayelsa nígbà kan.
Yes, gbogbo ẹ̀. Èmi mọ̀ predict ẹ̀, bó ṣe máa ya wèrè, bó ṣe máa kú, bọ́mọ ẹ̀ náà ṣe máa kú, tí mọ́tò máa pa ọmọ ẹ̀, gbogbo ẹ̀ ló wà náà wẹ̀mí. Wo àwọn ìgbínẹ̀dọ̀ ń sè, ó ti sú wọn, àgbórúkọ wọn mọ́. Gbogbo owó gọ́fìmẹ̀ntì wọn pin mọ́ra wọn, ṣe governor, wọn ṣe tibí. Ìkan ní mo ṣe governor báàdì lẹ́nu ọjọ́ 3, wọn lè sún yàrá méjì. Ẹ jẹ́ ká bẹ àwọn Nàìjíríà kan yí padà. Ẹ dá léṣẹ́ lẹ̀, ẹ dá oko lẹ̀, ẹ dá gbogbo ẹ̀ lẹ̀. Ẹ ní kówó yìí lọ́dọ́ mélòó làwọn èèyàn fẹ́ jí? Ọ̀rọ̀ wa dàbí olówó tó rí ẹni tó ń tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ títì, tó mú lọ lẹ́kọ́ nípa máa supply bread. Ó ní kó máa kó bread kó lọ máa tà, lẹ́kọ́ máa mú 10% wá fóun. Nígbà tó máa ta bread fọdún 2, ó wá sọ fẹ́ nìyẹn pé ẹ sà, àwọn ti ní problem kan ṣe, òun nílè rí tó owó oṣù yìí mú wá. Commission 10% ó ní kó máa mú wá. Ìwọ kọ́ ló ní búrẹ́dì, mo ní kó lọ máa tà ní. Wá ní òkè, ẹ mú 5% wá, lòun ò ní mú 2% wá ní òkè, má worry, eléyìí tó tà yìí máa kó lọ, then má wọ factory yẹn mọ́. Ó ní no, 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 ẹgbà òun jẹ, òun jèrè, òun jèrè, òun jèrè. Ìyẹn làwa èèyàn. Haggai 1, Haggai 2, Malachi 1, Malachi 2, Malachi 3. Ó ní tí bẹ́ẹ̀ bá pè mí ní Ọlọ́run yín, ó ní ọlá mi àdá dẹ̀dẹ̀ bá dẹ̀ pè mí ní Ọlọ́run yín, ṣé àgbò tẹ́ gbé wá yìí, ṣe lè gbé lọ sọ́dọ̀ baálé àdúgbò yín? Malachi 2. Ah, we are grateful láéláé. We are too ingrate ni wá. Dẹ̀dẹ̀ bá wo Proverb 17 verse 13 to round it up, and then Proverb 16 1 to 5, then only in Revelation 22:11, ó lè mí ń bọ̀ kankan láti san fún olúkúlùkù. Ah, tó bá pé Nàìjíríà lè yí padà, ká fi ọwọ́ fellowship àlàáfíà dìra wa mú, ìlú yìí máa da o. Ìlú yìí da, Ọlọ́run kẹ́ wa o. Ìyẹn ni mo fi ní kó má gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà ò níṣòro, àwọn tó wà nú ẹ̀ ló níṣòro. Nǹkan díẹ̀ ò tó wọn. Tí Nàìjíríà bá fẹ́, tí Yorùbá, tí British bá fẹ́ gba Nàìjíríà ṣiṣẹ́ láyé ọjọ́ yẹn, the last interview is buffet. Wọ́n tẹ́ oúnjẹ sórí table. Your last interview nìyẹn. Wọ́n á máa mú ní kọ̀ọ̀kan. Then àwọn tó bá máa já yẹn, wọ́n á to abọ́ á kún meat pie, ẹyin, dòdò, ìgbín, ẹran. Àti báyà wọn ò ní lè jẹ tán. Wọ́n á máa bèrè lọ́wọ́ waiter, "Do we have anything to take this thing home?" So wọ́n á fún o ti fail exam yẹn nìyẹn. Kò sí baálé ilé kan lé nísìn tó lóòótọ́.
Kò sí baálé
Kò sí baálé ilé kan ní Nàìjíríà Tó lóòótọ́.
tó lóòótọ́. Ha.
Kò síbi tá a ti rè lólóòótọ́ kan ní Nàìjíríà mọ́. Nínú church, nínú ilé, ní mọ́sálásí, gbogbo ẹ̀rọ ni.
Bàbá, ṣé kìí ṣe Ṣé kìí ṣe level of poverty ló kọ̀ sí?
Torí àtijẹ́ ni. No, torí ìgbà tó bá yẹ level of poverty, bàbá wọn ló yẹ kí wọ́n pa. Ibi tó ti mọ̀ pé wàhálà ti wà ní pé nígbà tó bá wá dé church tó ń sunkún gbàdúrà, tó dẹ̀ fi bàbá ẹ̀ lẹ̀ sílé, kí ló ń sunkún sí nínú ògiri ń bì yìí? Kí ló fẹ́ rí gbà ń bẹ̀? Olúwa lòun ò gbé lé tó ń fọwọ́ mọ́ wọn á dorí ẹ̀ mú, kò lè work. Ó wá ń sọ fọlọ́n kó ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Ṣé ẹjọ́ ríra, ẹjọ́ ládéhùn ni? Ṣé ẹjọ́ ládéhùn, ẹjọ́ fẹ́ yàwó ni? Odó yàwó ẹ̀ dákún sí, ó sick. Àtọ́jọ́ tó ti ń do tí ò sick òru kiri. Wọ́n ní kọ́lọ́n bá gbógun owó ìgbògi. Wọ́n tún wọ ẹ̀jẹ̀ tó ń bá yàn sùn, ẹ̀jẹ̀ òtí ẹ̀ tún tó. Níbo lẹ́ni fẹ́rẹ̀ ẹ̀jẹ̀? Tó bá wo bẹ́ẹ̀dì, wọ́n ti dá o. Kílẹ̀ tó ṣú. Ọmọ mẹ́jọ, ọmọ mẹ́sàn-án, ọmọ 10, ó fẹ́ ta ọmọ ni, ó fẹ́ pọ̀ ọmọ jẹ ni. Ó wá jẹ́ bí ẹlẹ́dẹ̀.
Pé kò ń bíjọ.
Ó kàn bí wàhálà sọ́run ìjọba ní nígbà táwọn China máa fi níláárí. They peg child rearing to two for about 150 years.
Ó wọ́n lọ bí ju méjì lọ.
And they obey it. Now they are now saying they should go more because they don't have people to inherit all these things. Tó bá mú iye tí Buhari bí, Babangida bí sí, tó bá mú Ó dìgbà tó bá kúkú tó kọ́ ọmọ wa, tó bá mọ iye tí Abdulsalam bí, tó bá mọ iye tí Àtíkù Òbí tó lòun ní bàtà méjì, ìkan tí kìíní kọ lẹ́nu, ìkan tí yá Goodluck Jonathan fi mú wa lòbí náà tún lò. I didn't have shoe, I didn't have thing, I didn't wọ pátá, I didn't wọ ṣòkòtò. Níbo la fẹ́, níbo irọ́ ìfẹ́ gbé wa dé? A zoologist, ẹni kan tó kọ nípa Buhari, ẹni tó lé ẹ kúrò lórí tó ráyè kó bàtà, tó lé ẹ bí òkú rọ́bà lódùn ẹ pé ó kú. Ìwọ ẹjọ́ ń fẹ́ ìyàwó kan tẹ́lẹ̀ ni, ó rán ẹ school ni. Báwo ló ṣe dùn ẹ́ kí n máa ní kó Buhari dùn mí? Àjọjọ́ rẹ ni.
Ikú Buhari ò dùn yín.
Kó mi ò tẹ̀ mọ̀ fẹ́ yàn kú.
Okojewe Alani, unbelievable.
But ẹ feel bàbá Síkírù Adétọ̀nà, ẹ feel yẹn.
Náà tó lódòdó bá dìbì kan mú, wàá ráyè sùn dáadáa. Ah, ó sòótọ́ fún Yorùbá náà. Ọpẹ́ tí Síkírù ti sòótọ́ fáwọn èèyàn.
Bàbá ṣáà tó lè ríru wọn.
A máa rí, Ọlọ́run ló dá gbogbo èèyàn. Tábà ní kò sí irú eléyà kan fi dẹ́rù bàyàn ni. Olúwa ti lè fi sínú ẹ̀ lè kàn sí tó ń bọ̀. Ṣe bẹ́ẹ̀ rántí pé Isaiah kì í ṣe Isaac, kì í ṣe èèyàn, áńgẹ́lì ni. Àwọn mẹ́ta ló lọ tó ń lọ, àwọn méjì ló pàpàdé Sódómù, then wọ́n gbé ìhun sínú èèyàn. So that is, a lè rírun wọn sá, a lè rírun wọn sá.
Bàbá, Ẹ ṣé, ẹ kú ọgbọ́n, ìmọ̀ yín ò ní dọ́bà o.
Thank you, sir. Ah, lọ sọ tí mi ò bá ti ṣe jìbìtì.
Bàbá.
Mi ò ní ìdádúrà, mo ti ní kó má máa gbàdúrà fún mi.
You are you are extraordinary. The way God created you.
Thank you, sir. Thank you, sir.
Oh, the Nostradamus.
Irọ́, mo máa fi ajẹ́ra mi máa ní kò máa kírètì mi. Mo róbìnrin lóyìnbó, mi ò fọwọ́ kàn. Mo róbìnrin láyìnká Amẹ́ríkà, mi ò fọwọ́ kàn. Mo rówó lówó, mi ò fọwọ́ kàn. Dẹ̀ mo rí owó church, mi ò débẹ̀. Dẹ̀ mo dẹ̀ ń sọ oúnjẹ mi fúnra mi. Dẹ̀ ní ìbàdí ẹ̀ tí n bá ti ní ó ti tó mi, mi ò fẹ́ nǹkan púpọ̀ torí mo rò pé máa kú. So kí ni mo fẹ́ ṣe jàlàjàlà fún?
Ha!
O lè dénú ọgbà yìí tí o lè mọ̀ pé àyàn travel, mi ò bọ́ mọ́tò mọ́lẹ̀ o. Eléyìí tó wà ebi bá pa méjì, mo lè ta nǹkan, mo lè ta ní ṣíṣì kí n fi ra gàrí àti ọ̀gẹ̀dẹ̀ dúdú, kí n dẹ̀ rẹ́ rodo sínú ẹ̀, kí n máa jẹ nǹkan mi. Ẹ jọ.
Dr. Prophet Marcus.
Ó tiẹ̀ lè yọ dọ́kítọ̀ ìkòkò Marcus nìkan lẹ̀, kò sí nǹkan tí kò tó wọ́n díẹ̀.
Tibetan. Ha! Bàbá yìí, ìtú bàbá ìta ni wọ́n o. Ìtú bàbá ìta ni wọ́n. Ah ah! Ọlọ́run lòdù wọn ni.
Àfi bí èjì.
Ah, ẹ ní bàjẹ́ bàbá. Ẹ ṣé, ẹ ṣé, a máa rí yín bá. Wọlé.
Ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.